A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ti fi ọwọ́ ṣìkún òfin mú crypto billionaire Linus Williams tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Blord. Blord ní ọwọ́ tó lónìí ọjọ́ Ìṣẹ́gun ní ìlú Àbújá lẹ́yìn ẹ̀sùn jìbìtì owó crypto, cryptocurrency fraud, agbátẹrù àwọn adàlúrú, jìbìtì orí ẹ̀rọ tako iléeṣẹ́ rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn akọ̀ròyìn, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Múyìwá Adéjọbí ní wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú un látàrí àfisùn tí wọ́n ṣe tako iléeṣẹ́ rẹ̀ bí ó ti ṣèlérí wípé iléeṣẹ́ ọlọ́pàá yóò ṣe ìwádìí ẹ̀sùn ọ̀hún dáadáa. Lára àwọn iléeṣẹ́ rẹ̀ tí FCID ti ń ṣe ìwádìí ní Blord Group, Blord Real Estate Limited, Blord Jetpay Limited àti Bluepoint Technology. Èyí ń wáyé bí wọ́n ṣe fi kẹ̀kẹ́ ìrìnsẹ̀ wheelchair gbé aláṣẹ Binance Holdings Limited Tigran Gambaryan wọ ilé-ẹjọ́ gíga ìlú Àbújá lónìí ọjọ́ Ìṣẹ́gun. Gambaryan tí ó wọ aṣọ aláwọ̀ dúdú pẹ̀lú ṣòkòtò búlúù ni ó ń kojú ẹ̀sùn ìṣowókúmọkùmọ cryptocurrency charge pẹ̀lú iléeṣẹ́ rẹ̀. Nígbà tí wọ́n ké sí i nílé-ẹjọ́, Gambaryan dìde lórí àga ìrìnsẹ̀, rìn jẹ́jẹ́ lọ sí ibi ìdúró ní ilé-ẹjọ́ níbi tí yóò ti sọ tẹnu rẹ̀. Agbẹjọ́rò fún àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC, Ogechi Ujam sọ fún ilé-ẹjọ́ wípé bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n sún ìgbẹ́jọ́ sí òní, adarí agbẹjọ́rò fún àjọ EFCC, Ekele Iheanacho kò sí ní ilé-ẹjọ́. Ujam wá rọ ilé-ẹjọ́ kí wọ́n ṣe sùúrù fún Iheanacho láti ráàyè bójútó ìgbẹ́jọ́. Adájọ́ Emeka Nwite wá dá ìgbẹ́jọ́ dúró di ọ̀sán, pàápàá jùlọ bí agbẹjọ́rò Gambaryan, àgbà amòfin Mark Mordi kò ṣe ṣe lòdì sí àbá yìí. Ilé-iṣẹ́ ìròyìn NAN jábọ̀ wípé ọjọ́ 23 oṣù karùn-ún ni Gambaryan dákú ní ilé-ẹjọ́ lórí àìlera. Ọjọ́ 27 oṣù karùn-ún ní ilé-iṣẹ́ tó ń gbẹjọ́rò fún Gambaryan, Aluko and Oyèbọ̀dé, ké gbàjarè wípé ó ṣeéṣe kí oníbàárà wọn yìí kú sí ọgbà ẹ̀wọ̀n Kùjé lórí àìlera rẹ̀ tó ń fojoojúmọ́ dìmẹ́rí sí i. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ alámòójútó ọkọ̀ ìrìnnà ní ìpínlẹ̀ Èkó, Lagos State Traffic Management Authority (LASTMA), ti yọ̀ǹda ₦16.5 million gẹ́gẹ́ bí owó ìrànwọ́ fún àwọn òṣìṣẹ́ LASTMA tí wọ́n fi ara pa lẹ́nu iṣẹ́. Bákan náà ni wọ́n pín ẹ̀bùn owó fún òṣìṣẹ́ LASTMA 10 tí wọ́n ṣe dáadáa jùlọ lẹ́nu iṣẹ́. Ètò yìí jẹ́ lára àkànṣe ètò láti fi sààmì ayẹyẹ ọdún 24 LASTMA tí ó wáyé ní olú iléeṣẹ́ wọn ní Oṣòdì. Alámòójútó gbogboògbò Ọ̀gbẹ́ni Ọlálékan Bákàrè-Òkí níbi àgbékalẹ̀ ẹ̀bùn tọ́ka sí ìrìnàjò wọn àti àṣeyọrí àjọ yìí láti ọdún 24 sẹ́yìn. Bákàrè-Òkí gbóríyìn fún àwọn òṣìṣẹ́ LASTMA fún akitiyan wọn láti mú àlàáfíà àti àdínkù bá súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó. Ó ní ẹ̀bùn yìí jẹ́rìí sí iṣẹ́ takuntakun sí iṣẹ́ ìlú, bí wọ́n ti ṣe àfihàn àṣeyọrí àti àtúnyẹ̀wò àfojúsùn wọn fún ọjọ́ iwájú. Wọ́n wá fi ìmoore wọn hàn sí òṣìṣẹ́, àwọn tí ọ̀rọ̀ kàn àti ará ìlú fún àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti yọ̀ǹda ₦427.7 million fún 4,277 agùnbánirọ̀ onípele kejì ẹsẹ̀ kìíní Batch B Stream 1 tí wọ́n pín sí ìpínlẹ̀ Èkó. Gómìnà ṣe ìkéde yìí níbi ayẹyẹ ìparí ìpàgọ́ tí ó wáyé lónìí ọjọ́ Ìṣẹ́gun. Bákan náà ni gómìnà ṣe ìdálọ́lá 100 mílíọ̀nù náírà fún àjọ agùnbánirọ̀ àti àwọn òṣìṣẹ́ bí ó ti ṣèlérí láti bu ọwọ́ lu bílíọ̀nù 5 náírà fún kíkọ́ ilé ìpàgọ́ tiwọn gangan (Permanent Orientation Camp). Lẹ́yìn náà ni ó wá ṣèlérí ìgbanisíṣẹ́ agùnbánirọ̀ 100 lẹ́yìn iṣẹ́ ìsìnlú wọn. Gómìnà gba àwọn agùnbánirọ̀ ní ìyànjú kí wọ́n jẹ́ aṣojú rere tí ó ní àmúmọ́ra, ẹ̀mí iṣẹ́.
Àti ìfarajìn láti ṣe àmúlò gbogbo ẹ̀kọ́ tí wọ́n kọ́ láàárín ọ̀sẹ̀ 3 tí wọ́n lò ní ilẹ̀ ìpàgọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìjọba àpapọ̀ ti dá ọmọ orílẹ̀-èdè 190 tí wọn kò rí ọ̀nà àbáyọ padà sí orílẹ̀-èdè láti orílẹ̀-èdè United Arab Emirates (UAE). Àfihàn yìí wáyé nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ Àjọ Alábòójútó Ìṣẹ̀lẹ̀ Pàjáwìrì NEMA tí Adarí Ẹkùn Àríwá Bashir Garba bu ọwọ́ lù lónìí ní ìlú Àbújá. Ó ní àwọn wọ̀nyí ni wọ́n gba àlejò wọn ní Pápákọ̀ Òfuurufú Nnamdi Azikiwe ní déédé aago 6 ìdájí kù ìṣẹ́jú 3. Àwọn òṣìṣẹ́ ìjọba tí àjọ NEMA darí ni wọ́n gba àlejò wọn tí wọ́n sì ṣe àkọọ́lẹ̀ orúkọ wọn. Ìjọba àpapọ̀ wá rọ gbogbo ọmọ orílẹ̀-èdè ní gbogbo ibi tí wọ́n bá wà lágbàáyé kí wọ́n jẹ́ aṣojú rere fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kò dín ní akẹ́kọ̀ọ́ 13 tí ó gba èsì ìdánwò ẹyọ kan nínú ìdánwò National Examinations Council (NECO) fún ọdún 2024 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda fún ilé-ìwé àpapọ̀. Mínísítà Ìpínlẹ̀ fún Ètò Ẹ̀kọ́, Dókítà Yusuf Sununu ni ó sọ eléyìí di mímọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé lónìí lórí àbájáde èsì ìdánwò. Bí a kò bá gbàgbé wípé 71,291 ní àpapọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí ó bá wọn kópa nínú ìdánwò National Common Entrance Examination (NCEE) tí wọ́n ṣe ní ẹ̀ka ìdánwò 599 ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2024. NECO yọ̀ǹda èsì tí ó ṣe àfihàn wípé àwọn akẹ́kọ̀ọ́ láti ìpínlẹ̀ Èkó ni ó ṣe dáadáa jùlọ pẹ̀lú akẹ́kọ̀ọ́ 17,751, bí ìlú Àbújá ṣe ṣe ipò kejì pẹ̀lú 10,209 akẹ́kọ̀ọ́, nígbà tí ìpínlẹ̀ Anambra ṣe ipò kẹta pẹ̀lú 4,972 akẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ bí àlàyé Sununu, akẹ́kọ̀ọ́ 4,360 ni wọn kò bá wọn kópa lẹ́yìn ìforúkọsílẹ̀, nígbà tí àwọn 66,931 bá wọn kópa. Mínísítà fìdí ẹ̀ múlẹ̀ wípé akẹ́kọ̀ọ́ kan gba 203 nínú àpapọ̀ máàkì 210. Ó ní ètò ìgbaniwọlé yóò dá lórí ìdá 60% 60% gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe é láti ẹ̀yìn wá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ mìíràn, Honorable Ekene Abubakar Adamu tó ń ṣaṣojú Chikun Kajuru Federal Constituency ní ìpínlẹ̀ Kaduna ni a gbọ́ wípé ó ti di olóògbé. Ekene tí í ṣe alága ilé ìgbìmọ̀ lórí eré ìdárayá ṣe àìsàn kí ó tó di olóògbé lówùúrọ̀ òní ọjọ́ Ìṣẹ́gun gẹ́gẹ́ bí aya rẹ̀ ti ṣàlàyé, láì tíì pé ọ̀sẹ̀ kan tí aṣòfin tó ń ṣaṣojú Ìbàdàn North Federal Constituency, Honorable Musliudeen Ọláìdé Akínrẹ̀mí di olóògbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Òṣèré ilẹ̀ Nàìjíríà Chinedu Ikedieze tí gbogbo ènìyàn mọ̀ sí Aki ti kọ ọ̀rọ̀ aládìídùn sí aya rẹ̀ Nneoma Nwajiuba láti kí i fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ni ìràwọ̀ òṣèré yìí ti fi ìdùnnú rẹ̀ hàn sí Nneoma lánàá fún àṣeyọrí ìgbéyàwó wọn tí ó ti yọrí sí ọmọ mẹ́ta. Chinedu ṣe àpèjúwe aya rẹ̀ gẹ́gẹ́ bí ọkàn ẹbí, àpáta tí ẹbí dúró lé bí ó ti ń gba àdúrà fún ìbùkún Ọlọ́run lórí ayé rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.